Ìpele méjì òun ni lílo àwòrán ló pín sí. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìrírí èyí táwa ti rí nínú iṣẹ́ ìrìn àjò ìránṣẹ́ yìí, a rí i wípé àwòrán tẹ́ ẹ mẹ́nu lé yìí, wọ́n ti fi tún ti ọ̀pọ̀ ènìyàn ṣe, wọ́n sì ti fi bà ti ọ̀pọ̀ ènìyàn jẹ́. Wọ́n gbé ọkùnrin kan wá sọ́nà lórí òkè yìí sà. Nígbà tí ẹ̀mí Ọlọ́run máa tú àṣírí yẹn sà, fọ́tò ẹni yìí ni wọ́n lò tí wọ́n fi di iṣẹ́, wọ́n di iṣẹ́ yẹn débi pé inú odò náà lọ sọ sí. Nígbà tí wọ́n gbé dé orí òkè yìí sà, àwọn tó gbé wá gan sọ pé ó ti kú.
Wọ́n ló ti kú.
Wọ́n ló ti kú ni, kò sẹ́ni tó wà ní mọ́tò, ó lie down sínú mọ́tò báyìí, eṣinṣin ti ń kun ẹnu ẹ̀, kò lè gbé apá, kò lè gbé ẹsẹ̀. Tó bá jẹ́ iná ṣẹ́ni ń rò pé bí a pé ẹni tí kú, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé wá, Ọlọ́run sọ fún mi pé alààyè ni. Aṣọ́nà fún. Nígbà tá aṣọ́nà lẹ̀mí Ọlọ́run tú jáde wípé inú odò kan ni wọ́n parí iṣẹ́ yẹn sí, tí wọ́n gbẹ́ igi yẹn, àwòrán ẹ̀ wà lára ẹ̀ àtàwọn èdìdí ẹ̀mí òkùnkùn tó kù lára ẹ̀. Ẹ̀mí Ọlọ́run sọ fún wa pé ẹ mú ení mọ́ èjì, èjì mọ́ ẹ̀ta. Hallelujah.
Hallelujah.
Ó dẹ̀ ní ká tẹkọ̀ létí lọ́jọ́ yẹn gangan. Ẹ̀mí tí wọ́n pè ní Ìlá Ọ̀ràngún.
Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun.
Ní Ọ̀ṣun State. Ibẹ̀ ni wọ́n parí iṣẹ́ ní ìsín. Hallelujah.
Hallelujah.
Ẹ̀mí Ọlọ́run tọ́ wa sí ọ̀nà ibi tí odò yẹn wà. Ó dẹ̀ sọ fún wa pé òun lọ́ba tó fi àṣẹ wá àkérí nínú odò. Ó ní ẹ tẹ̀síwájú pẹ̀lú àṣẹ yẹn, òun fẹ́ gbọ́ nǹkan yẹn rí fún wa. Hallelujah.
Hallelujah.
Adébi tí èdìdì yìí wà, ó jáde, ẹ̀mí Ọlọ́run tú. Ẹni ìdè yẹn já lára ẹni yìí, ẹni tó ń pè lókùú ó dàlàyé ọkùnrin. Hallelujah.
Hallelujah.
Àìmọye àwọn tó wà lókè òkun yẹn tí wọ́n ti fi àwòrán wọn, wọ́n ti fi yí ohun rere ayé wọn padà sí aburú. Ṣé kò ní yà yín lẹ́nu wípé ọmọbìnrin kan wà lókè òkun, àwòrán ẹ̀ ni wọ́n lò tú wípé aṣọ́nà fún ni o. Wọ́n lu àwòrán ẹ̀ débi pé eléyìí ò kò dá láàánú. Nígbà tó máa parí iṣẹ́ ẹ̀, aṣọ náà fi parí iṣẹ́ ẹ̀ pẹ̀lú àwòrán ẹ̀. Aṣọ tó wà tó wọ̀ gangan lára fọ́tò, nínú fọ́tò ẹ̀ yẹn, wọ́n dẹ̀ wá télọ̀, wọ́n rán aṣọ yẹn gangan. Hallelujah.
Hallelujah.
Wọ́n gbé ère dúró báyìí, wọ́n mú aṣọ yẹn, wọ́n wọ̀ sí ère lọ́rùn, wọ́n dẹ̀ gbé aṣọ ẹ̀gàn, wọ́n gbé wọ òun lọ́rùn pé kó máa bá yí bẹ́ẹ̀. Hallelujah.
Hallelujah.
Bí irú ẹni bẹ́ẹ̀, bí ìmọ́lẹ̀ ò bá tàn sínú ayé ẹ̀, aṣọ ẹ̀gàn yẹn ló máa gbé dọjọ́ kú ẹ o.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé-iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé ralẹ̀ ralé bánikọ́lé ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al Isnad Home and Properties wà ní kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ orílẹ̀ oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí.
Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtànwódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa, láti Lagos Island sí Orílẹ̀ Oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, one hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
Ọpẹ́ fọlọ́run ọba adániwáyé o. Àtúndé ní dédé àsìkò yìí, a kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kì í lásìkò yìí, mo ní ìránṣẹ́ Ọlọ́run, Wòlíì Ìgbókọ̀yí, mo kì í sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó tún fún wa lónìí láyàjọ́ òní tó tún jẹ́ ọjọ́ ìsinmi. Lórúkọ Jésù, a ò ní sinmi lé ikú lọ́wọ́.
Àmín.
Ògo àti ẹwà Ọlọ́run á túbọ̀ máa búyọ láyé wa.
Àmín.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, èmi náà ni wòlíì Ọlọ́run, olùṣọ́ àgùntàn àgbà, Dr. Prophet Igbókọ̀yí Kẹ́hìndé Olúwafẹ́mi. Ẹ káàbọ̀ sórí ètò.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Nílé ayé tá a wà yìí, onírúurú ọ̀nà ni wọ́n ń gbà á ba tèèyàn jẹ́, tí wọ́n sì tún ń gbà ń tún ayé èèyàn ṣe. Kíní kan ló wá sọ sí mi, ló wá fẹ́ bí ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, wípé àwọn míì tiẹ̀ máa ń sọ wípé ó yá, ẹ lọ máwòrán ẹ̀ wá, ẹ lọ máwòrán ẹ̀ wá, tẹ́ bá ti ráwòrán ẹ̀, ẹ fi ṣẹ́lẹ̀, ó ti parí, bóyá láti lò sí burúkú fẹ́ni náà, bóyá láti yí nǹkan padà fẹ́ni yẹn. Ẹlòmíì sì wá ní tí ò bá síbí, tẹ́ bá ṣànáwòrán ẹ̀ lọ́wọ́, ẹ má wọ̀rí, àwọn wòlíì mi gan tún fi ṣàdúà. Tá bá ní àwò bẹ́ẹ̀ yẹn, àwòrán ó ti dàbí tó pín sípa méjì. Kí ló fà á táwòrán fi máa ń ṣiṣẹ́ fúrú àwọn nǹkan yẹn?
Hallelujah.
Hallelujah.
Orí kan ló sọ sí mi lọ́kàn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ kọrin yẹn báyìí wípé orin yẹn wípé ó ní: àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn, àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn, ènìyàn tí ó mọ̀ mí jẹ́ kó ráwòrán mi, àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn níbi gíga. Hallelujah.
Hallelujah.
Ó lójú ẹni tó lè kọrin tí mo kọ yẹn.
Orin yẹn tiẹ̀ kí.
Ó lójú ẹni tó lè kọ, torí ìpele méjì òun ní nílò àwòrán ló pín sí. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìrírí èyí táwa ti rí nínú iṣẹ́ ìrìn àjò ìránṣẹ́ yìí, a rí i wípé àwòrán tẹ́ ẹ mẹ́nu lé yìí, wọ́n ti fi tún ti ọ̀pọ̀ ènìyàn ṣe, wọ́n sì ti fi bà ti ọ̀pọ̀ ènìyàn jẹ́. Ẹ ká kọ́kọ́ mú ìpele ibi tí a ti fi ń tún ti èèyàn ṣe, torí pé ẹ gbọ́ orin tí mo kọ yẹn: Ọlọ́run mi fàwòrán mi hàn níbi gíga. À ń fi àwòrán ènìyàn, a fi ń ṣe àdúrà fún èèyàn kó lè rí aláàánú. À ń lo àwòrán ènìyàn gbàdúrà fún èèyàn kó lè rí ayọ̀ tàbí ìgbéga ní gbogbo àdáwọ́lé. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ àwọn ìrírí tí àwa ti rí tó jẹ́ kókó, a ò rí rárá sà, ẹ jẹ́ ká máa sọ pé bíi 50, 70 tí wọ́n ti fi àwòrán wọn bà wọ́n láyé jẹ́. Ṣé àwọn gbogbo ìgbà ni máa ń sọ̀rọ̀ kan fún yín tá bá ń ṣe fídíò báyìí wípé tí Àìsàn kan bá ń ṣe Haúsá, tẹ́ bá mú oògùn lọ fún pé gba oògùn yìí kò lò, the only question tí Haúsá máa bí ẹni pé ṣé nǹkan tó fẹ́ fún mi lò yìí, ṣé àìsàn yẹn ti ṣe wọrí? Tó bá ní kò ṣe é rí, kò ní gbà lọ́wọ́ ẹ lò. Hallelujah.
Kò ní gbà débi pé yóò lò.
Hausa man will never collect it. Òun ló jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ lẹ́nu mi, àwọn ìrírí èyí tàti rí ni. Hallelujah.
Hallelujah.
Ní ọdún tá a wà yìí, ní March 10, wọ́n gbé ọkùnrin kan wá sọ́nà lórí òkè ìsà. Nígbà tí ẹ̀mí Ọlọ́run máa tú àṣírí yẹn sà, fọ́tò ẹni yìí ni wọ́n lò tí wọ́n fi di iṣẹ́, wọ́n di iṣẹ́ yẹn débi pé inú odò náà lọ sọ sí. Ṣùgbọ́n orin kan mo fẹ́ kọ, ó yẹn ní ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí, àwa máa rí ìdí Ọlọ́run sà. Ẹni yẹn nígbà tí wọ́n gbé dé orí òkè yìí sà, àwọn tó gbé wá gan sọ pé ó ti kú.
Wọ́n ló ti kú.
Wọ́n ló ti kú ni. Kò sẹ́ni tó wà nínú mọ́tò, ó lie down sínú mọ́tò báyìí, eṣinṣin ti ń kun ẹnu ẹ̀, kò lè gbé apá, kò lè gbé ẹsẹ̀. Tó bá jẹ́ iná ṣẹ́ni ń rò pé bí a pé ẹni tí kú, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé wá, Ọlọ́run sọ fún mi pé alààyè ni. Aṣọ́nà fún. Nígbà tá aṣọ́nà lẹ̀mí Ọlọ́run tú jáde wípé inú odò kan ni wọ́n parí iṣẹ́ yẹn sí, tí wọ́n gbẹ́ igi yẹn, àwòrán ẹ̀ wà lára ẹ̀ àtàwọn èdìdí ẹ̀mí òkùnkùn tó kù lára ẹ̀.
Inú odò.
Ẹ̀mí Ọlọ́run sọ fún wa pé ẹ mú ení mọ́ èjì, èjì mọ́ ẹ̀ta. Hallelujah.
Hallelujah.
Ó dẹ̀ ní ká tẹkọ̀ létí lọ́jọ́ yẹn gangan. Ẹ̀mí tí wọ́n pè ní Ìlá Ọ̀ràngún
Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun.
Ní Ọ̀ṣun State, ibẹ̀ ni wọ́n parí iṣẹ́ ní ìsín. Hallelujah.
Hallelujah.
Ẹ̀mí Ọlọ́run tọ́ wa sí ọ̀nà ibi tí odò yẹn wà. Ó dẹ̀ sọ fún wa pé òun lọ́ba tó fi àṣẹ wá àkérí nínú odò. Ó ní ẹ tẹ̀síwájú pẹ̀lú àṣẹ yẹn, òun fẹ́ wá nǹkan yẹn rí fún wa. Hallelujah.
Hallelujah.
Adébi tí èdìdì yìí wà, ó jáde, ẹ̀mí Ọlọ́run tú. Ẹni ìdè yẹn já lára ẹni yìí, ẹni tó ń pè lókùú ó dàlàyé ọkùnrin. Ẹ ṣe yẹn ní ẹni. Hallelujah.
Hallelujah.
Àìmọye àwọn tó wà lókè òkun yẹn tí wọ́n ti fi àwòrán wọn, wọ́n ti fi yí ohun rere ayé wọn padà sí aburú. Ṣé kò ní yà yín lẹ́nu wípé ọmọbìnrin kan wà lókè òkun, àwòrán ẹ̀ ni wọ́n lò tú wípé aṣọ́nà fún ni o. Wọ́n lu àwòrán ẹ̀ débi pé eléyìí kò dá láàánú. Nígbà tó máa parí iṣẹ́ ẹ̀, aṣọ náà fi parí iṣẹ́ ẹ̀ pẹ̀lú àwòrán ẹ̀. Aṣọ tó wà tó wọ̀ gangan lára fọ́tò, nínú fọ́tò ẹ̀ yẹn, wọ́n dẹ̀ wá télọ̀, wọ́n rán aṣọ yẹn gangan. Hallelujah.
Hallelujah.
Wọ́n gbé ère dúró báyìí, wọ́n mú aṣọ yẹn, wọ́n wọ̀ sí ère lọ́rùn, wọ́n dẹ̀ gbé aṣọ ẹ̀gàn, wọ́n gbé wọ ọ̀hún lọ́rùn pé kó máa bá yí bẹ́ẹ̀. Hallelujah.
Hallelujah.
Bí irú ẹni bẹ́ẹ̀, bí ìmọ́lẹ̀ ọ̀bá tàn sínú ayé ẹ̀, aṣọ ẹ̀gàn yẹn ló máa gbé dọjọ́ kú ẹ o, bó ṣe máa bá kú nìyẹn. Ṣé bí yẹn lè bá wa kọ ni pé Ọlọ́run mi fa àwòrán mi hàn níbi gíga, kọ́ gbé lọ sí crusade ju bẹ́ẹ̀, kó kó fọ́tò ẹ̀ 21 dání, kó fi máa kọrin, àdúrà ò lè gbà, torí pé a lè fi oògùn inú rírun máa wo orí fífọ́.
Màá wọ fọ́.
Hallelujah. Ṣé rí, Ọlọ́run mọ̀ wípé
Ẹ má bínú níbi tẹ́ bá dé yẹn, ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ ni pé tó bá kàn gbàdúrà, àdúrà ò kì í ṣiṣẹ́ fáwọn nǹkan mi?
Hallelujah.
Hallelujah.
Àṣẹ àdúrà wà o.
Okay.
Àṣẹ àdúrà wà o, àmọ́ níbi tó dé sà. I'm a prophet of God. Mo ń sọ fún yín pé èdìdí wà. Ẹwọ́n ẹni tí a ti fi àwòrán ẹ̀ di iṣẹ́ aburú, wọ́n lọ rí ọ̀pọ̀ mọ́ inú ìrà.
Wọ́n sọ mí sódò.
Ètò ìdòwẹ́ ló tiẹ̀ pọ̀ jù, tí ó dò òun ló pọ̀ jù sà, tí wọ́n dẹ̀ ń káàkiri. Ṣé dáwọn tó tẹ̀ wà lókè òkun yẹn ní nǹkan yẹn bá jù?
Ẹ kí ló dé tó jẹ́ tàwọn arábẹ̀ yẹn ni?
Hallelujah.
Hallelujah.
Tí wọ́n béèrè ojú ọ̀nà ni ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà lókè òkun sà, nǹkan tó wà lẹ́ẹ̀kan àyà wọn ni pé I want to travel, I want to travel, I want to travel. Ṣùgbọ́n nǹkan tó wà lẹ́yìn travelling yẹn, nǹkan táwọn fúnra wọn ń bá yí. Matthew chapter 7 verse 7 ní kọ̀ọ̀kan a ó ṣí sílẹ̀, béèrè a ó fi fún wọn. Àwọn nǹkan ilẹ̀kùn yẹn rárá. Travelling yẹn ló wà ní ọkàn wọn. Last week, one man came here tó wá sọ pé, "Daddy, mo fẹ́ travel sir," pé ẹni tó fẹ́ ẹ̀bùn nǹkan tẹ̀ ti sọ pé kóun lọ ṣe passport. Mo fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ tó jókòó síwájú mi sà, wọ́n dẹ̀ gbé pósí yẹn, wọ́n gbé síwájú ẹ̀ báyìí. Wọ́n fi pósí yẹn hàn mí ní iwájú ẹ̀ báyìí pé tó bá tẹ ọkọ̀ létí, kò lè lo 3 months lọ́hùn.
Kò lò 3 months.
Kò lè lo 3 months sà. Wọ́n á bèèrè lọ́wọ́ Hallelujah.
Kí ló dé? Hallelujah.
Ẹni tá ti parí iṣẹ́ ẹ̀ ni, ẹni tá ti parí iṣẹ́, wọ́n ti lo pósí fún eléyìí, wọ́n ti fi àwòrán ẹ̀, wọ́n ti sìnkú ẹ̀, ó kò ní káàkiri ayé. Wọ́n á sọ fọ́gbẹ́ni yẹn pé ó lè lọ síbi kankan lọ́dún yìí o. Ẹni kí ló máa jáde nínú ẹ̀?
Kí ló jáde?
Oníṣẹ́ lára àwọn ọ̀tá mi lẹ́yìn náà tún jẹ́ ní daddy.
Ah.
Mo ní wo ohun tí àgbárí tójú ẹ̀ jìn, tó bá gorí òpó 21 ò lè rí o. Mo tó bá dẹ̀ fẹ́ dánṣẹ́ Ọlọ́run wò, lọ gba passport ẹ̀, tẹ́ ọkọ̀ yẹn létí kó máa lọ. Ṣùgbọ́n ìka àbámọ̀ tó máa kì í sẹ́ kò ní jẹ́ tí ìpín tiẹ̀ olórúkọ Jésù.
Àmín.
Ìbá dára kó gbọ́ràn. Wọn ní wọ́n ti parí iṣẹ́ ẹ̀. Àwọn arógbó kólógbó tó rí wọ́n ti rí ògo ẹ̀. Gbogbo ìrìn àjò tó rìn wọ́n ti rí. Ṣùgbọ́n tó bá lè ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ọ̀nà ò ní dí mọ́ ẹ. Hallelujah.
Hallelujah.
Ó ló ti yá. Ọjọ́ kẹta ta bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, ẹ̀gbọ́n ìyá ẹ̀ ó fàyè sílẹ̀ fún wọn. Ẹ̀gbọ́n ìyá ẹ̀.
Ó fàyè sílẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ó fi ayé sílẹ̀ fún torí pé ó béèrè ojú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lọ́hùn yẹn ní ò béèrè ojú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ láti gbé orí ẹ̀ kúrò nínú àwòrán ẹ̀, àti gbé ẹlẹ́dàá ẹ̀ kúrò nínú àwòrán ẹ̀ báyìí, àfi ti fi bí orí ẹran, orí ẹlẹ́dẹ̀, wọ́n ti fi rọ́pò ẹ̀, wọ́n wá gbàṣọ ẹ̀gàn wọ̀, òun á máa rìn káàkiri. Hallelujah.
Hallelujah.
Àìmọye ẹni tí wọ́n ti fi àwòrán ẹ̀ tó ti fi tú ìgbéyàwó ẹ̀ ká. Nígbà tó kọ́ fẹ́ ṣe wedding pẹ̀lú ìyàwó, orí ìyàwó ẹ̀ nítorí pé, "Ah, obìnrin rẹ̀ òun láìkẹ́ òun fẹ́." Wọ́n á jẹ́ kó wọnú ilé yẹn, kò wá ní pé oṣù 6 tó wọnú ilé yẹn. Ṣẹ́yìn o, mo máa ń wo orí social media, wọ́n á ní àwọn single mother. Single mother tó wà láyé yìí sí wọ́n á ti wọ bí 95%. Ṣé bá lọ́run ṣe dá wọn nìyẹn ni? Àbí ẹni tó tẹ ọkọ̀ létí òun lọ sí òkè òkun, ṣé kìí ṣe pé ó lọ síbẹ̀ pé kọ́nà òun lè dára, kóun lè ṣoríire ni? Ó wá débẹ̀, ó wá jẹ́ pé ìdàkejì ẹ̀ ló wá bá ń bẹ̀. Kò tí mọ̀ yìí pé wọ́n ti lu àwòrán òun, wọ́n ti lu àwòrán ẹ̀, wọ́n ti fi ṣiṣẹ́ kíṣẹ́. Àwòrán ẹlòmíì tó yẹ kó wà lórí àga bí àga ọba, káyé máa pèsè yín. Hallelujah.
Hallelujah.
Wọ́n ti lọ kó ẹ̀gún jọ, ẹ̀gún wọ́n kó jọ, wọ́n mú àwòrán yẹn, wọ́n á dé mọ́rí ẹ̀gún yẹn.
Ẹ̀gún.
Ìyá mọ̀ pé àwa máa gbọ́ lọ́tún lọ́sì. Bó bá rí wòlíì lénìí, wòlíì àti sọ pé ilé àti májèmú máa ṣe láyé ẹ, èèyàn gíga ni ẹ. Àyànmọ́ ẹ̀ nìyẹn, wọ́n á máa rí àyànmọ́ ntọ́lọ́run yànmọ́. Ọ̀nà àbáyọ yẹn náà ní fi hàn wọ́n. Àfẹni bá béèrè, bọ́ọ̀ bá béèrè, because òun la ṣe ń sọ wípé ẹnikẹ́ni tí ó bá ń rírun sáì bẹ̀ akọ ìṣọ́nà ní àkọ́kọ́, ìṣọ́nà yẹn làkọ́kọ́. Ká béèrè pé báwo ni ìrìnàjò ẹni ṣe rí, ṣáwòrán ẹ̀ ni wọ́n lò ní àbí ìdàkejì ẹ̀ ni wọ́n lò ní? Ṣé à ń gbọ́ mi lẹ́sà?
Àgbọ́yé.
Ẹ wo àwòrán yẹn, wọ́n lò fún ẹlòmíì débi wípé ẹ mọ ọjà tí àwọn obìnrin fi máa ń pọnmọ, ọjà tí obìnrin fi ń pọnmọ, wọ́n á lò wọ́n mo ti ṣọ́nà fún ìyànjú tó pé ọjà yẹn ni wọ́n dè mọ́ àwòrán obìnrin ni o, wọ́n dè mọ́ obìnrin yẹn báyìí ní inú. Tó bá ti fẹ́ renew iṣẹ́ yẹn lára ọmọbìnrin yẹn, wọ́n á kàn lọ, wọ́n á fa kìnìún yẹn báyìí, wọ́n máa wọ́n ọjà yẹn, wọ́n á fà mọ́ fọ́tò yẹn báyìí.
Wọ́n á tún fàrò.
Wọ́n máa fàrò, ara máa ní ẹ obìnrin yẹn ni. Bó bá ní oyún kan, òun náà máa sọ pé oyún jábọ́ lára ẹ̀, oyún jábọ́ lára ẹ̀. Tó bá fẹ́ kára kó tutù, wọ́n á tún kìíní, ọwọ́ ara náà fi máa tù, wọ́n á tún tù díẹ̀ báyìí, á lóhun tún lóyún. Ẹlòmíà máa sọ pé "Ah, oyún ló wà nínú òun." Tí dókítà 1 million bá wò ó, wọ́n ní ọ̀rí kankan nínú ẹ̀. Wọ́n ti lu àwòrán ẹ̀, wọ́n ti bá yẹ̀ ẹ̀jẹ̀.
Àfi tí ẹ̀mí Ọlọ́run bá já ìdè yẹn. Kò dẹ̀ lè já automatically bẹ́ẹ̀, àfi kó béèrè kẹ́mi Ọlọ́run mọ̀ wípé ohun tó ń ṣe nìyẹn.
Ẹ mo rántí ńjọ́ kan ẹnìkan sọ̀rọ̀ níbì kan, wọ́n á sọ pé ẹni yẹn pé ó ti lóyún báyìí, ó ti tó bí ọdún 2 tóyún ti wà nú ẹ̀, tó sì ti ń lọ káàkiri káàkiri káàkiri. Irú ẹni yẹn náà, ṣé ọ̀rọ̀ ayé ẹ̀ dẹ̀ lè ní ojútùú torí ó ti lọ káàkiri o?
Ẹ gbọ́ ohun tí mo kọ lẹ́ẹ̀kan wípé ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Olóyún ọdún 3.5 ti bímọ lórí òkè ìsà.
3.5.
Three, mo tẹ̀lé mẹ́ta, 3 years 7 months. Ṣé kò tí lé 3.5?
Tọ̀.
3 years 7 months. Gbogbo inú ẹ̀ kò dẹ̀ ju ẹni tó lóyún oṣù 5 lọ. Bó ṣe máa rí inú ẹ̀ rí bí ọmọ eku, wọn ò ní jẹ́ kó gbèrú.
Wọ́n lè jó gbèrú, wọ́n lè jó dàgbà.
Bẹ́ẹ̀ ni tó bá tó eléyìí tí mo sọ fún yín yẹn, tó bá jẹ́ pé ṣe lọ́mọ yẹn bá pé ọdún 4 gẹ́gẹ́ nínú ẹ̀, òun ló máa pa.
Á ti gbó.
Òun ló máa pa náà. Hallelujah. Ṣùgbọ́n tó pọ̀ Ọlọ́run tètè tọ́ wọn sọ́nà sórí òkè yìí tá a ṣọ́nà fún, ó bí ọmọ yẹn, èyí ti pèsè lẹ́nu.
Eyín ti pèsè lẹ́nu.
Èyí ti pèsè lẹ́nu náà. À ń sọ̀rọ̀ ọmọ 3 years 7 months. But àwọn àkàndá ọmọ ni.
Ó ti gbó kákáká.
Ó wà títí di òní. Kò sí nǹkan tójú tiwa òrírí. Hallelujah.
Hallelujah.
Ó ní Ọlọ́run máa ṣiṣẹ́ lọ, má ṣe wá ìsinmi. Òun ni igun mẹ́rin tọ́lọ́run gbé wà wá. Ogun la wá jà nínú ìjọ mímọ́. Onífẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́ràn yóò rí iye ìjọ mímọ́. Èmi ò mọ bí ogun náà ṣe fẹ́ le tó láyé èèyàn. Ṣé pé gbogbo ìgbà máa ń sọ fún yín pé bọ́lọ́run ṣe dá yín sà, Ọlọ́run sọ fún yín pé máa lọ sí ayé lọ di multibillionaire ni o.
Àmín.
Ó sọ fún mi náà, máa lọ sílé ayé kí n lọ di multibillionaire ni o. Ọlọ́run ò dá èèyàn kan pé bó ṣe lọ sílé ayé yìí òṣì nǹkan ẹ̀.
Lọ jìyà. Gbogbo òṣì ló òṣì ń tiẹ̀ o.
Rárá rárá rárá, dáradára ni gbogbo ohun tọ́lọ́run dá, ṣùgbọ́n nítorí àwọn arógo kólógo tó rí àwọn onílara.
Àwọn ló yí padà.
Hallelujah. Wọ́n bá ti rí ògo ẹlòmíì báyìí, wọ́n máa ń lo irú àwòrán ẹni bẹ́ẹ̀.
Hallelujah.
Wọ́n á jẹ́ pé ìrìn àjò ẹlòmíì tí yóò jẹ́ kó gbì ju ọdún 3 kí ìdá ayọ̀ kó tẹ̀ lọ́wọ́. Ṣé kí n sọ kí nǹkan fún yín? Ṣé o pé Ọlọ́run ní ètò fún gbogbo nǹkan ẹ̀? Ó ní ètò. Ó mọ ọdún tí èèyàn máa ní lárí. Ó mọ ọdún tí ìrìn ayọ̀ kó tẹ̀yàn lọ́wọ́. Hallelujah.
Hallelujah.
Bí Ọlọ́run ṣe mọ̀ sí, bẹ́ẹ̀ lẹ́ni èṣù náà mọ̀ sí. Bí Ọlọ́run ṣe mọ̀ sí, gbogbo ló yẹ pé bí ọba ṣe dé ilé ayé báyìí gbàá, èèyàn lè dá wá sílé ayé o, ibi máa tẹ̀lé o. Táwọn olóyìnbó ń pè ní kíni? Placenta.
Bẹ́ẹ̀ni.
Ṣé o ti yẹ yín báyìí? Àì máa ṣe program lórí placenta yẹn.
Placenta.
Àì máa ṣe program lórí ẹ̀.
Kò sí wàhálà, ó lè jẹ́ lórí ètò míì tó ń bọ̀.
Torí pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní wọn ò ní ìkíyèsára nílé ayé yìí. Tó jẹ́ pé ẹ wò ó, tó bá bí ọmọ mi, ẹ máa wò ó sì ní ayé ìsìn, ẹlòmíì gan á tẹ̀ wà lóyún lórí social media, wọn á náà ṣe baby shower.
A wá sí ikùn síta.
Ẹ wọ́n á ṣíkù síta, wọn á náà ṣe baby shower.
A máa jó.
Ṣáà pé direct entry dúró yẹn ni, kò ní ṣe WAEC, kò ní ṣe JAMB rárá.
Kò ní di jambu.
Direct entry sọ́wọ́ àwọn ẹni ẹ̀mí òkùnkùn ni.
Pé mo gbé láyé, mo gbéra ńláyé, òun gbéra ńláyé lọ́wọ́.
Kìkì kọ́kọ́ lọ ọbẹ̀ kọ́ dẹ̀ ṣe kí ni, kan screenshot fídíò ẹ̀ yẹn.
Ó di àwòrán nìyẹn.
Direct entry ni fún yẹn. Irú wọn ẹ lọ wádìí mélòó nínú wọn tó ṣe nǹkan yẹn tó jèrè ọmọ tó gbé sínú yẹn. Ẹ sọ fún mi. Ẹlòmíà lóhun ṣe àkóbá, wọn kó bára wọn ni, wọ́n kó bára wọn ni.
Pé baby shower tán ń ṣe tán ń gbé kùn sí TikTok yẹn kò dáa.
Mo sọ pé direct entry wọn kò no JAMB, no GCE, no WAEC.
Ó wẹ̀ direct entry.
Direct entry ni. Ayé ẹ̀ bàjẹ́ nìyẹn. Ayé wa ò ní bàjẹ́.
Àmín, àmín.
Ẹ ṣáà ìgbọ́n tó máa jíṣẹ́ fẹ́ lómi pé ọmọ tẹ́ bí yìí kò gbọ́dọ̀ ya àwòrán rárá, wọn gbọ́dọ̀ ya fọ́tò fún ẹ gbọ́ rí. Ẹ dára ẹ ní o.
Lára ẹ̀ ní.
Lára ẹ ní. Torí àwọn wòlíì àgbà ti rí wípé wọ́n máa lo àwòrán ọmọ yẹn fi ṣe kàn aburú. Àìmọye ẹni tó ti lu àwòrán ẹ̀ tó ti fi bayé ẹ̀ jẹ́. Àwòrán tẹ̀lé ń wò yìí náà, àwa máa ń lò débi pé tí wọ́n bá fi bayé èèyàn jẹ́, tí a bá rí àwòrán ẹni yẹn, hallelujah.
Hallelujah.
Ọba tó padà sọ ibi di rere, á sọ ibi di rere nínú ayé ẹrú ẹni bẹ́ẹ̀. Tí ó bá ti jẹ́ pé ọ̀run tú àṣírí ẹ̀ pé yes, Àwòrán ẹ̀ náà fi báyé ẹ̀jẹ̀ pé àìmọye ẹni tó fà àwòrán ẹ̀ báyé ẹ̀jẹ̀ jẹ́ pé orí òkè ló kàn ń káàkiri lọ.
Ó dà, mo fẹ́ béèrè béèrè kan. Wọ́n ní lọ́pọ̀ ìgbà tá a bá dẹ̀ tún ní àfojú èèyàn lásán náà wò lérò títí tèmi o, ó máa ń dàbí pé ọ̀nà ti ṣí ni lọ́pọ̀ ìgbà tí a bá rí ẹni tó kúrò ní Nàìjíríà tó lọ òkè òkun, nǹkan sì máa ń yí padà fún wọn tòótọ́. Ṣùgbọ́n nígbà bá wá yá, ó máa ń le ní àwọn àsìkò kan fáwọn ẹlòmíì, á bẹ̀rẹ̀ sí le, bóyá àwọn aráalé wọ́n ti ń retí pé kó ti máa fáwọn ní nǹkan, wọ́n ti ń retí pé wọ́n á bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ burúkú lórí irú ẹni bẹ́ẹ̀. Yorùbá sì máa ń sọ pé ọdún 10 tó ti tán fólówó, pàṣírí òkè ń tú pé olówó gan mọ̀ fún rẹ̀, torí ọkọ̀ tó ti rà yẹn ó sì wà ní compound, ilé tó ti kọ́ ńgbà yẹn ó sì wà ní compound. Irú yẹn kí lè sọ lórí ẹ̀?
Hallelujah.
Hallelujah.
Ẹ̀ ń sọ̀rọ̀ pé èèyàn kan kò Nàìjíríà, ọ̀nà là fún kó tó lọ sí ọ̀hún. Ìgbà tó wá dọ̀hún, ọ̀nà wá bẹ̀rẹ̀ sí ní. Mo sọ fún yín pé a ní ọ̀já tó fi ń pọnmọ, òun ló pọ̀ jù. Ẹni tó bá tẹ̀ dè mọ́nú igbá, àti rí àṣírí èmi tuntun jẹ́ pé inú igbá náà parí iṣẹ́ ẹ̀ sí.
Nínú gbà.
Inú igbá calabash tẹ́mi Ọlọ́run lọ ọbẹ̀ tó dẹ̀ fọ́ igbá yẹn dànù. Ó máa fọ́ ni, nítorí pé òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, òkùnkùn kò lè borí òṣùpá, ó ti dájú, ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo ìjọ mímọ́. Ṣé gbọ́ mi? Àwọn ẹni irú ẹni tẹ́ sọ yìí, wọ́n mọ̀, wọ́n kàn sọ fún mi pé ẹ tún jẹ́ kó waste owó yẹn dànù. Wọ́n á jẹ́ kó waste owó yẹn dànù. Kó tó dọ̀hùn, kó tó dé ọ̀hún, wọ́n ti ṣe taking and handing over fún un. Wọ́n máa hand over lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé ó ti ń bọ̀. Bó bá ṣe ń gúnlẹ̀ sórí ibẹ̀ yẹn, àfi tátẹ́gùn atẹ́gùn ibẹ̀ yẹn ò bá fẹ́ sí lára, wọ́n á gbaṣẹ́ ìṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àwọn tó wọ́n á gbaṣẹ́ ìṣe ni. Bó bá ṣe ń dọ̀hùn báyìí, ó lè jẹ́ pé immediately tó bá dọ̀hùn, ó lè jẹ́ ọ̀rẹ́ ló máa sọ pé ṣẹ̀ǹkan máa fún ọ ní invitation letter ni, tó máa kọ́kọ́ gbà sọ́dọ̀. Ṣẹ́ni tó fún yàn ní invitation letter, ṣé kò fẹ́ràn ẹ̀ ni? Lóye fún invitation letter, mo fẹ́ràn ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kó tó tó 3 months, á create a threat.
Akakórìíre ẹ̀.
Ó máa create a threat wípé ah, ó ti ní òun lára o, kó lọ wá. Àìmọye ọmọ, àìmọye irú wọn tó jẹ́ pé páálí freezer náà fi ṣe dé tó ń gbé lọ́hùn, tó bẹ̀rẹ̀ pé tí ó bá sí ogun nínú ayé ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá bẹ̀rẹ̀ láàrin oṣù kan, ọ̀nà ẹ̀ gbọ́dọ̀ là. Ṣùgbọ́n a ti mú àwòrán ẹ̀ àti fi ba ayé ẹ̀ jẹ́, àfi tí ọ̀mí Ọlọ́run bá yọ kúrò nínú ogun yẹn. Ọ̀pọ̀ 85% wọn dẹ̀ ló wà nínú ogun bẹ́ẹ̀.
Mo sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan, mo ní ẹlòmíì ọdún 10 wọ́n ní tó ti tán fólówó, wọ́n ní wọn ò ní mọ̀.
Wọ́n lè mọ.
Bóun lẹnìkan ṣe lè mọ̀ tó bá ń tán fún un lọ, tó sì jẹ́ kó tètè múra sọ́rọ̀ rẹ̀?
Hallelujah.
Hallelujah.
Question yìí máa lágbára fún mi kẹ. Now, ẹ ní 10 million nínú àkáǹtì yín.
Ká sọ pé nìkan.
Ẹ ẹ̀yin máa ẹ wọ́n máa ní ju 10 billion náà, fi 10 million, 10 billion, ó máa jù bẹ́ẹ̀ lọ pàápàá.
Àmín, àmín, àmín.
Kéèyàn kan níbi 10 million nínú àkáǹtì ẹ̀ ní January, now ó di February, 10 million tó yẹ kó di 11 million, 12 million, kò increase, ó decrease. Kò tẹ̀ wá tó decrease sí 9 million, ó decrease sí 7 million ní February. March kò increase, ó di 5 million. Nígbà tó máa di April, kò tẹ̀ wá ní ju 300,000 mọ́
Ah, ìyẹn ti lágbára o.
nínú àkáǹtì.
Ó ti gbẹnu tán.
Irú ẹni bẹ́ẹ̀ lè máa wò pé bóyá bí bóyá bí Sàmọ́nì ṣe rí nìyẹn.
Bóyá àsìkò ló kàn rí bẹ́ẹ̀.
Hallelujah.
Hallelujah.
Ẹ bá tètè sọ fún ẹni bẹ́ẹ̀ kó tẹ ọkọ̀ létí.
Kó tẹ ọkọ̀ létí.
Ẹ kó tètè tẹ ọkọ̀ létí, kó tẹ̀lé ohun tí Matthew chapter 7 verse 7 sọ.
Kí ló sọ o?
Ó ní béèrè, a ó fi fún ọ, kànkùn, a ó ṣí sílẹ̀. Tí kò bá béèrè, tí kò bá kànkùn, wọn ò lè ṣí sílẹ̀ fún ọ. Ilẹ̀kùn yẹn á tì mọ́ títí lọ́jọ́ kú ẹ̀ ni o. Inú wọn ló máa padà máa gbégbá bára kiri. Àwọn ayé wa máa sọ pé ah, lápẹ́tà tó lọ yẹn, wọ́n màdẹ̀ tí lówó rí. Ọlọ́run ní ṣe wá ń bàbá London.
Àmín o.
Tó bàbá lóyìnbó tó bá dé, family house ẹ̀ ló tún máa padà sí. Àwọn bàbá lóyìnbó nìyẹn. Tẹ bá rí ẹni tí wọn ò rí àwòrán tí ẹ lò rárá, tí wọn ò rí àwòrán ẹ lò ládùúgbò wa ń bi ta wà yìí, wọ́n ń kọ́ ilé kan sìn. Tẹ bá rí ilé yẹn, ilé yẹn kò lè less than, níbi tí foundation lásán kò lè less than, ẹ jẹ́ ká sọ pé 10 million.
10 million foundation.
Foundation irin lásán náà fi kó dé o.
Mo máa bèèrè lọ́wọ́ engineer pé irú kí ló fẹ́ kọ́ síbì? Wọ́n ní three story ló ṣì ń lọ, pé ibi tí mò ń wò yẹn pé mọ́tò máa wà, ó máa wà mú wọlé sí abẹ́ yẹn ni.
Lábẹ́ ẹlẹ̀.
Lábẹ́ ilẹ̀. Wọ́n ní bó lẹ́ni yìí wà? Wọ́n ní Canada ló wà. Ẹ sọ fún mi, ṣé wọ́n rírú àwòrán ẹbí ẹni bẹ́ẹ̀ lò? Àwọn tí wọ́n rírú àwòrán wọn lò, wọ́n kàn máa káàkiri, kò ní sólùrànlọ́wọ́. Tó bá rólùrànlọ́wọ́ lónìí, kò ní rólùrànlọ́wọ́ lọ́la. Irú wọn dẹ̀ lè ti fi ìyàwó sílẹ̀ ní Nàìjíríà tàbí fọmọ sílẹ̀ ní Nàìjíríà, wọ́n á wá pè tì. Ó ti tó bí ọdún 3 tó ti lọ, ó tó ọdún 4 tó ti lọ, ₦1 kò fi ránṣẹ́ sílé. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn tó ṣiṣẹ́ yẹn, ó pọ́sibú kọ́ wà bí tó tún ti fẹjọ́ sùn bí àwọn tó máa sọ pé àdúrà àgbà Ọlọ́run kún jẹ́ kọ́nà ẹ̀kọ́ là, wọ́n tún máa fẹjọ́ ìkà sun ìkà níbí.
Kòkòrò tí ń jẹ.
Ìgbà ìdí ìgbà ló wà náà. Àwòrán ó wà desperate. Téèyàn bá wà careful pẹ̀lú ẹ̀, ayé òní fàwòrán wa bá wa jà o.
Àmín.
Orin tá a kọ́kọ́ kọ lẹ́ẹ̀kan yẹn, ìpín tiwa ló máa jẹ́ o. Torí ọ̀run á fàwòrán tiwa hàn níbi gíga, aláàánú wa á wà wá nínú orúkọ Jésù.
Àmín, àmín, àmín. Tọ́ ee gbáǹkọ́gbì ọ̀rọ̀ rèé. Ó dà pẹ̀lú ibi tí ẹ ti mú àlàyé ọ̀rọ̀ dé. Àwọn wòlíì wọ́n ti pọ̀ ń gbòòrò, àìmọye ìpè tí mo máa ń gbà lọ́tùn lósì pé àwọn ìpè ẹ call ìpè ìpè ni àwọn tó yàtọ̀ sí pé inú ìpè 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 ẹ tí wọ́n sì sọ pé "Ah, ẹ wo oríṣiríṣi wòlíì ló kàn ti wà ń gbòòrò jàre, ẹ wo àfẹ́ nígbàgbọ́ nú ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì yìí."
Èpè àbí kílẹ̀ pé? Call. Ẹ máa là dáadáa. Ìpè gbọ́dọ̀ sọ pé èpè. Ok, ìpè, ok. Ìpè, èpè, ok.
Òótọ́ wọ́n ní àwọn ẹ̀rí máa jẹ́ mìṣó tí wọ́n mú jáde. Báwo lèèyàn ṣe, mo máa ń béèrè béèrè yẹn, màá tún tún béèrè, báwo lèèyàn ṣe mọ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ àti ayédèrú?
Ìwé mímọ́ gan pàápàá fi tó wa létí. Ó ní ẹ má gba gbogbo ẹ̀mí gbọ́. I'm a prophet of God. Èmi ò sọ pé wòlíì kan wà tí ò dára o. Ṣùgbọ́n Bíbélì sọ pé ẹ má gba gbogbo ẹ̀mí gbọ́. Ó ní ṣùgbọ́n ẹ dán ẹ̀mí wò. Hallelujah!
Hallelujah.
Bí nǹkan tó bá gbé dání bá jọ ẹ, tó bá dá ẹ lójú, ó máa fi máa sọ̀yà ni. Èmi sọ kinní kan fún yín, mo ní ìpè tèmi ń gbà, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ni kò mọ ìpè ẹ̀. Ọlọ́run ò sọ fún mi wípé gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, téèyàn kan bá wá síwájú ẹ̀, tó bá mi máa ń sọ fáwọn èèyàn pé tó bá jẹ́ pé ìbùkún ló bá kọ́kọ́ bá wá, mi ò mọ àdúrà ẹ̀ gbà. Pé ìbùkún, dádì, ẹ mo fẹ́ kọ́nà mi là, mo fẹ́ aláàánú, mo fẹ́ kí aláàánú kó wá mi rí.
Ah.
Hallelujah. Mi ò ń gbàdúrà àdúrà bẹ́ẹ̀ fún èèyàn.
Àdúrà wo lẹ á máa ń gbà gan?
Hallelujah.
Hallelujah.
Mo sọ fún yín pé tibitire la wá sílé ayé. Ibi yẹn gangan, àfi ká béèrè irú ogun wo ló ń bá ọjà, torí kó o tó lè wà kọ́nà kó tó dí mọ́ ẹ, tó rà láàánú, tó ò lówó lọ́wọ́. Òun tó wà lẹ́yìn ọ̀fàrọ̀ ẹ jèjì lọ nìyẹn. Òun dẹ̀ ń wá pé kọ́nà òun là, òun wá olówó, òun wá owó, òun wá àánú lẹ́sẹ̀kẹsẹ̀. Ìpè tèmi dẹ̀ gbà ní wípé jagun, tí ogun bá ti ṣẹ́, ìbùkún á dé. Tí ogun ayé èèyàn bá ti ṣẹ́, tí ò sógun kan láyé ẹ̀ mọ́, gbogbo nǹkan tó wà yẹn máa tó lọ́wọ́.
Ṣàwálè rẹni tó lè ṣẹ́ ogun ayé yìí, tó lè ṣẹ́ gbogbo ẹ̀ tán, tí ò ní kú kan?
Tí ò ní kú ẹyọ kan.
Ẹ̀ tó rán mọ́ sọ pé gbogbo èèyàn ló lógun.
Hallelujah.
Hallelujah.
Orí òkè tí a wà yìí sà, this is orí òkè gbógun mi. Kí ni mo pè é?
Orí òkè, orí òkè gbógun.
Orí òkè gbógun mi. Èmi ò sọ wípé kò sí ògùn, mi ì dẹ̀ sọ wípé kò sí èpè, ó wà ní tòótọ́. Ṣùgbọ́n tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa padà.
Òkùnkùn á paradà.
Kò sí bí ògùn ayé ẹni náà ṣe fẹ́ tó. Tọ́lọ́run bá ti tú àṣírí ẹ̀ lé wa lọ́wọ́, Ọlọ́run tó táṣírí ẹ̀ ló máa fún wa lọ́nà àbáyọ. Pé ẹ gbà bí, ẹ gbà bí, ẹ ṣe yìí, ẹ ṣe yìí, tá dẹ̀ máa ṣe bá a ṣe ń ṣe tó dẹ̀ máa rí bó ṣe yẹ kó rí. Kò sí ogun náà sà. Tá a bá béèrè, ẹ̀mí Ọlọ́run ló máa tọ́ wa sọ́nà bí ìrìnàjò ẹni yẹn ṣe jẹ́. Kì í ṣe ohun tá à ń ṣe. Ọ̀pọ̀ wòlíì ló ń ṣiṣẹ́ yẹn lórí. Ọ̀gá mi kan sọ pé five senses. Kí ni mo pè é?
Five senses.
Five senses. Ìgbẹ̀yìn ayé wọn ò dẹ̀ kí ń dà. Wòlíì tó bá sọ pé torí ohun tóun fẹ́ jẹ, torí ohun tóun fẹ́ mu, téèyàn kan wá bá ẹ, òun níṣòro, òun fẹ́ aláàánú. From there tó ń pa, lọ́mú iye báyìí wá, a máa ṣiṣẹ́ fún ẹ, wàá rí ìbùkún. That wòlíì is a mad person. Gbogbo ẹni mo fi ń sọ.
Ìbùkún wo ló ní lọ́wọ́ fún ẹni tó ní ogun láyé ẹ̀, tó gun bájà láyé? Máa nǹkan kọrin kan, Muslim ni, ó kọrin kan, ó ní àáfàá kan ni, ó ní èèyàn kan wá síwájú òun, ó lóun ní ìṣòro pé ọjà òun ò tà. Ẹ máa gbọ́, ó ní ọjà òun tóun ń tà pé kò tà, kó bá òun ṣiṣẹ́ kọjá òun kó lè máa tà.
Pé kò tà.
Àáfàá yẹn bá sọ pé kó kọ́ lọ wá 200,000 wá táwọn máa fi ṣiṣẹ́ fún ẹni tí ọjà ò tà. Ó ní 200,000. Ó ní àwọn nǹkan táwọn fẹ́ rà, àwọn gbàgbé kó ń sọ fún ẹ last time yẹn ni pé ó máa tún nídìí almost 600,000. To cut the story short, ó wá owó yẹn títí títí owó yẹn pé 3.5 million. Ẹni tọ́jà ò tà
Tó wá ní kó tún máa wá.
Ó dẹ̀ wá owó yẹn dé 3.5 million. Nígbà tó wá owó yẹn dé, tó kó dé wájú àfà, àfà ní ṣé o ti kó dé? Ó ní kó tú owó yẹn. Ní òun ò ní iṣẹ́ kankan lọ́wọ́ tóun fẹ́ gbé fún ẹ. Ó lóun fẹ́ kó mọ̀ wípé àtẹ́lẹwọ́ ẹ kò ní tàn ẹ jẹ o.
Kò ń tán ní.
Ó ní ìwọ tó lè wá owó láti 200,000 títí dé 3.5 million, ó ní automatically àsìkò Ọlọ́run òun lójú fún ẹ o. Ó ní owó tó kó wáyé, ó ní wá kó ń sìn kó lọ fi bẹ̀rẹ̀ business yìí. Hallelujah.
Hallelujah.
Ṣé o pé irú ẹni yẹn kò sí ogun láyé ẹ̀, ṣùgbọ́n ó ń kánjú jọ Ọlọ́run.
Ìyẹn ni pé téèyàn bá wá sọ́nà lọ́dọ̀ yín báyìí, tó bá yẹ pé nǹkan jọ lọ́wọ́, ẹ sọ fún un gbàràgàrà.
Categorically.
Pé má wulẹ̀ tán rẹ jẹ.
Categorically, gbogbo ẹ̀ náà kan lówó sà, kí gbogbo ẹ̀ kọ́ lówó. Bàbá mi máa ń pa òwe kan nígbà tó wà láyé. Bàbá mi máa ní slow and steady wins the race, wins the race. Ọlọ́run mọ ìgbà àtàkókò fún gbogbo, ṣùgbọ́n àwọn táyé bá ti bá ti ẹ̀jẹ̀ tó ti straw bọ̀ lára kọ́ là ń wí yìí o. Àwọn yẹn pọ̀, wọ́n pọ̀ yẹ ká sọ pé 85% tí wọ́n ti tẹ́, wọ́n ti fi àwòrán bá tí wọ́n jẹ́. Ṣùgbọ́n tọ́lọ́run bá tú àṣírí yẹn síta pé àwòrán fi ba tẹ́lẹ̀ yìí jẹ́, hallelujah.
Hallelujah.
Nǹkan kínkínní níwájú Ọlọ́run.
Ó dà, níbi àwa dé yìí, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fáwọn tó ń wò yín jákèjádò àgbáyé. Bákan náà, ẹ pè nọ́mbà yín torí àpọ̀ tí ń ní lọ́kàn láti pè yín.
Hallelujah.
Hallelujah.
Àmọ̀ràn mi fún gbogbo àwọn tó ń wò mí jákèjádò àgbáńlá ayé, láti ìlú Nàìjíríà ni lọ sí ìlú òkè òkun, tẹ́ ń kófìrí gbogbo irú ohun tá à ń yànnà lórí láti àárọ̀ yìí, ẹ má fi ohun burúkú bora yín mọ́ra o, torí pé ohun tí àìsàn ń jẹ́ ni pé bòmí mọ́ra kí n pa ẹ́ dànù, tú mi láṣìírí kí n fi ẹ́ sílẹ̀. Òun ni àrùn ń jẹ́ o, àti àìsàn, àìsàn tó dẹ̀ máa gbẹ̀mí yín lórúkọ Jésù, ọ̀run ò ní gbé bá yín o. Tá a bá rí ẹnikẹ́ni tó bá ń kófìrí irú nǹkan báyìí, kò sẹ́ni tọ́lọ́run dá wípé kó má níláárí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, kò sí ẹni tọ́lọ́run dá wá sílé ayé pé lọ sílé ayé má ṣoríire. Gbogbo tọ́lọ́run dá dáradára ni, ṣùgbọ́n ènìyàn bí èṣù, àwọn èṣù bí ènìyàn ni wọ́n ń yọ wá gbé ènìyàn padà. Gba irú ohun tá a yàn lé lórí àwòrán tó ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́. Tí Ọlọ́run bá tí ó àṣírí lé wa lọ́wọ́ pé àwòrán ẹni wọ́n fi ba ayé ẹ jẹ́, tí wọ́n fi ba ayé ẹ jẹ́ di ọjọ́ òní, tí àmì Ọlọ́run bá ti tú àṣírí ẹ̀, ọ̀nà àbáyọ wà níbẹ̀. Ẹ kàn pè mí sórí aago yìí, 08060437638. Pípè tẹ́ máa pè sórí aago yẹn, ẹ má jẹ́ kó pe, ẹ má jẹ́ kó jẹ́ call nìkan. Call yẹn kò máa ń ṣe, ó máa ń dà mí láàmú most of the time. Ẹ lọ sórí WhatsApp mi pẹ̀lú nọ́mbà yẹn. Nọ́mbà yẹn náà ẹ̀kan sí ní 08060437638, 37638, 08060437638. Ẹ lọ fún mi ní voice note níbẹ̀, dárúkọ ara ẹ síbẹ̀ fún mi, sọ ìlú ibi tó ti ń sọ̀rọ̀ fún mi, sọ ìṣòro tó ní síbẹ̀ fún mi. Tí mo bá ti gbọ́, mo máa reply yín lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ohun tí ẹ ní láti ṣe ni pé ká ṣọ́nà, ká kọ́kọ́ ṣọ́nà irú ogun wo ló ń bá ẹni yìí jà, ló bá ń fira. Bí ìgbà tá à ń wo tẹlifíṣàn, tá à ń wo fíìmù ni, ọ̀run á tú gbogbo àṣírí yẹn lé wa lọ́wọ́, á dẹ̀ fún wa lọ́nà àbáyọ. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí yín, àbọ̀dọ̀ á sì dájú.
Àmín. Tó kò ní jù báyìí lọ fún ti déédéé àsìkò yìí o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, ẹ jẹ́ á jọ lọ sí comment section, ká jọ lọ comment section, ká mèrò yín lórí ìtẹ́ ẹ ti wò yìí.
Kí ni tẹ̀yin ní lọ́kàn? Bákan náà, ẹ láǹfààní àti share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé wípé Àlàní Nightingale, orin ẹ̀ ó wà lórí ìkànnì wa. Àlàní Nightingale, ọmọ Yorùbá ni tó fi òkè òkun ṣe ibùgbé. Àwọn orin ẹ̀, orin aládùn yẹn. Màá bákan náà, wọ́n ṣetán àti ṣe give away fẹ́yìn tí ẹ̀ ń wo ìkànnì wa àtẹ̀yin tí ẹ̀ ń gbọ́ orin náà. Torí ẹ̀, ẹ lọ máa wò ó. Bákan náà, ẹ tún sì máa rí wò nínú ètò tá à ń ṣe lọ́wọ́ yìí nígbà tó bá ń lọ sọ́wọ́ òpin. Ẹ wò ó tán, ẹ wò ó délẹ̀délẹ̀. Tọ́ ibi láti máa ṣẹnu ró bí ẹ tún ní kankan fáwọn èèyàn ká tó máa lọ.
Kò sí ẹ̀ àmọ́ mi náà ti ní wípé ẹ má bora yín mọ́ra, ẹ má bo ara yín mọ́ra, torí pé ọwọ́ tó bá ń dun ènìyàn kì í bò má bí aṣọ o.
Bẹ́ẹ̀ni.
Òkú kì í sì farapamọ́ fún ẹni tó máa sín o. Lórúkọ Jésù, ẹ ò ní kú sórí ogun ayé o.
Àmín.
Àbọ̀lọ́ adájú lórí yín. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Prophet Dr. Igbókọ̀yí Kẹ́hìndé. Give me voice note on WhatsApp. I will surely answer you. God bless you.
Àmín. Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé tí wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí.
Gbayì, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe. Torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí Ó gbafẹ́, Gbayì, òun ni ẹ máa wò.
Daniel Sayọ̀mídé mo ní.